Lẹ́gẹ́ o, àmárùkàsá àwà ẹ̀rí olúwalé. Àmárùkàsá àwà ẹ̀rí olúwalé. Àmárùkàsá àwà ẹ̀rí olúwalé. Ńlá ọba mi àṣà fúlájà o. Ẹ̀rí tó mi lè mú kó mi lù lákàlàkà. Ẹ̀rí tó tójú aláṣejù omi ń gbóná. Àmárùkàsá wa o. Sèdè yé kí máa bú àbúrúsọ. Yá sẹ́dọ̀ àmàlẹ́ káfí. Nsensere yese, sulijalalu yese, walikirami yese, yalatifu yese, alifatimu aliawalu, alisọyiru yese, yarọsulu bali, yayẹsili bali, udogorata bali, yakọlimu bali, aláṣẹ ilẹ̀ gbéra o, wàwálì wàlì sọ́ọ́lẹ́à. Olùgbèjà ọmọ òrukàn o, jọ̀wọ́ wá o, kó wá gbèjà mi. Ọba mi àìkú o, àìṣà, àìdíbàjẹ́, ọlá ńlá, ìpá ńlá, agbára ńlá o. Ọba mi àdámá sámá, àdábàtàjì, òkúta gbígbóná tí gbé nísàlẹ̀ omi tútù níní, Ọlọ́run lẹ́gẹ́ o. Ìṣẹ̀dá ewé ń bẹ lórí igi, ìṣẹ̀dá òjò ṣe bí sọ́mọ ló wà wò, ọba mi alágbádá ogun. Kọ̀nàkọ̀nà ní ti Dáfídì, ikú ló pa Gòláyátì láriwo bá sọ. Ìjàkadì ní ti Jákọ́bù, ọ̀rọ̀ ló wọnú Èlìjà kẹ̀kẹ́ iná ló gbé. Ọ̀tẹ̀ àdáyébá ló sọ Mọ́ríkà ìdólógo. Késàrí pẹ́ ní gbogbo tó padà wá jáyé ọba. Àìṣòtítọ́ inú ló fi ẹ̀tẹ̀ bo Géhásì. Hébérù mẹ́ta fìgbàgbọ́ bọ́lọ́run ìwọ̀n borí ogun. Àṣẹ ọ̀rọ̀ ló yí mára padà. Omi tó korò wá di mímu. Gbogbo ẹ̀yin aṣòdì sí Kristi, ẹ̀wí nígbà tọ́lọ́run ò sohunkóhun. Ẹ̀yin ìránṣẹ́ Sátánì tí forúkọ Olúwa jẹun. Ẹran tí ẹ má ṣe gbàgbé o, Jọ́dánì lọ́lọ́run. A jẹ́ pé tẹ́ bá ka Bíbélì yìí dáadáa ni. Ohun gbogbo tẹ́ kọjọ ò pín ní. Ilé tẹ́ kọ́ yẹn ò pín ní. Owó tẹ́ ní yẹn ò pín ní. Even ọmọ tẹ́ bí gan ò pín ní. Ọba mi àjàláyé o, ọba mi àjàlóde ọ̀run, ẹ̀mí inú àwọn wòlíì, ọ̀rọ̀ ńlá ọba tó de Bálámù lọ́nà lórí ẹṣin bàbá gbà o. Jọba mi ṣe tèmi kí n má ṣe nìkan ṣàyè lẹ́gẹ́, nítorí pé akọ́lọ́lá lẹ́yẹ kọ́ tiẹ̀ nígbó lẹ́gẹ́, akọ́lá làrùn gidigba kọ́ tiẹ̀ lálẹ́ odò, akọ́lọ́lá ni ó kọ́ tèmi, akọ́ló ni ó kọ́ tèmi, akọ́rí lóyìnbó dá Amẹ́ríkà dárí wálé. Ẹ̀yin gẹ́rùkà, ẹ̀yin gẹ̀rúkà, ẹ̀yin àgẹ̀rúkà, ẹ̀yin ṣẹ̀dá ṣẹ̀dá táyù, ẹ̀yin sátọ̀ àrẹ́bọ̀ fẹ́ra, ẹ̀yin lẹ́wọ́ kádàrá ẹ̀dá lágbèdè méjì ayé pẹ̀lú ọ̀run. Ẹ dákun àwo tèmi sí rere ọba láéláé.
T-Rain on the mix.
Ó ń bẹ, bàbá ń bẹ síbẹ̀síbẹ̀ o. Ó ń bẹ ẹ̀rí òyìnbó padà o. Àwa la ó sìn bàbá bí tàtijọ́. Ó ń bẹ bàbá ń bẹ síbẹ̀síbẹ̀. Ó ń bẹ ẹ̀rí òyìnbó padà. Àwa la ó sìn bàbá bí tàtijọ́. Ó ń bẹ bàbá ń bẹ síbẹ̀síbẹ̀ o. Ó ń bẹ ẹ̀rí òyìnbó padà o. Àwa la ó sìn bàbá bí tàtijọ́. Ó ń bẹ bàbá ń bẹ síbẹ̀síbẹ̀ o. Ó ń bẹ ẹ̀rí òyìnbó padà o. Àwa la ó sìn bàbá bí tàtijọ́. Ọlọ́run Orímọ̀ládé òyìnbó padà yọ Ọlọ́run ni. Ọlọ́run Adéọlá o, Ọlọ́run Jacob ọ̀gá ọmọ ṣubú ńlá òyìnbó padà. Ẹ̀rí ń bẹ ní gbòòwò. Màláìka àwòdì mi lọ sí balọ̀ ìyá ayé ṣe bí ẹyẹ kú. Lẹ́gẹ́ ẹyẹ o, àwòdì mi lọ sí balọ̀ ìyẹ́ mọ́ra ni. Ẹ̀rí lọ́wọ́ tá a wà yìí ló dẹ̀ mú bá dé lẹ́gẹ́. Lẹ́gẹ́ mú lọ fásitì orí ni. Ọlọ́run bá bá mi ọkọ̀ mi dá yìí. Bàbá ń bẹ lábàáyé. Ọlọ́run.
Àrùbàjẹ́ tinú ẹ̀gbìn làwà. Iná ni wọ́n ṣò níjà. Ọmọ àjẹlú o, àtòtó arèrè ọ̀rọ̀ rẹ̀. Lẹ́gàmú kẹ́yìn àgbààgbà lókè àgbèrè ńlá mi ò tó yín bá wí. Torí pé ká máa ṣe báwọn àgbààgbà wí ṣáà ní Bíbélì wí ní mọ́wí. Ṣùgbọ́n ká tọ́ wọn sọ́nà. Ọ̀rọ̀ wí mímọ́ Ọlọ́run ọ̀gá ògo ni. Lẹ́gẹ́ ṣẹ̀ra wa ìwé ìwòyí, àwa màjèṣí ìwòyí, àwa ajá ìwòyí, lálẹ́ sọ́dẹ̀ ìwòyí. Láyé abọ́dún báwo ló ṣe rí ná? Láyé bàbá mi o, abúrẹ́dà kí tóbi Àjàyí lókè àgbèrè ńlá kò rí báyìí. Ẹ̀rí láyé balẹ̀ olúwalé gbogbo ìlú kẹsẹ̀ jáde. Láyé bàbá mi Ìṣọ̀lá, Ìṣọ̀lá 2004. Ikú ló pè ìrìn àjò ó ṣe bọ́ọ̀lẹ̀ tẹ́lẹ̀ lọ́dún yẹn lókè àgbèrè ńlá. Ó tó wá kan Sámúẹ́lì Olúṣẹ́gun babaládùúrà tààrà yé ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Lága o, orí ọ̀fẹ́ lásán làárí gbà. Àbí mélòó nínú wa gbọ̀ngàn là lọ sórí òkè Ìkàrẹ́ lẹ́ni tó jìyà tó dẹ́gbẹ́ yìí sílẹ̀ fún gbogbo ayé pátápátá. Ṣé ẹlẹ́dàá Mósè bàbá Ìkàrẹ́ àbí? Lẹ́gẹ́ o, ẹlẹ́dàá Mósè bàbá Ìkàrẹ́ àbí? Gbogbo wòlíì àtúrọ̀ tàbí èlùbọ́ o, ẹ̀yin wòlíì àtúrọ̀ tàbí èlùbọ́. Ẹlẹ́dàá Mósè bàbá Ìkàrẹ́ àbí? Ẹlẹ́dàá Mósè bàbá Ìkàrẹ́ àbí? Ẹlẹ́dàá Mósè bàbá Ìkàrẹ́ àbí? Gbogbo wòlíì àtúrọ̀ tàbí èlùbọ́ o, ẹ̀yin wòlíì àtúrọ̀ tàbí èlùbọ́. Ẹlẹ́dàá Mósè bàbá Ìkàrẹ́ àbí? Lẹ́gẹ́ ẹlẹ́dàá Mósè bàbá Ìkàrẹ́ àbí? Ẹlẹ́dàá Mósè, ẹlẹ́dàá Mósè bàbá Ìkàrẹ́.